إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Pẹ̀lú ògo Ọlọ́run ọba lénìí, a máa sọ̀rọ̀ nípa Imam Bukhari àti tírà rẹ̀ tá a mọ̀ sí Sahihu al-Bukhari. Imam Bukhari ó jẹ́ ìkan lára àwọn tí Ọlọ́run lò láti fi sọ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ó sì jẹ́ pé Ọlọ́run ọba ó sọ al-Qur'an, a dẹ̀ sọ pé Ọlọ́run ọba sọ súnà náà bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n al-Qur'an Ọlọ́run ọba ló sọ fúnra rẹ̀, àmọ́ súnà Ọlọ́run ọba ó ṣe àwọn ìkan rọ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀ ní láti fi sọ súnà. Lára àwọn tọ́lọ́run ọba wá sẹ̀rọ̀ tọ́lọ́run fi sọ súnà, òun náà ni Imam wa al-Bukhari. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ fún un. Imam Bukhari òun ni Muhammad bun Ismail. So Imam Bukhari òun ni Muhammad bun Ismail bun Ibrahim bun al-Mughira. Wọ́n bí Imam Bukhari ní ọjọ́ Jimá ní ọjọ́ 13 nínú oṣù Shawwal ní ọdún 194 after Hijra. So Imam Bukhari sì kú ní ọdún 256 after Hijra. So wọ́n bí Imam Bukhari nílùú Bukhara. Ìlú náà lénìí ó fall sí ìlú kan tá ń pè ní, sí country kan tá ń pè ní Uzbekistan. So ní ibẹ̀ ní ìlú Bukhara wà. Bàbá Imam Bukhari, àfáà ni bàbá Imam Bukhari náà. Imam bàbá rẹ̀ tó ń jẹ́ Ismail, so àfáà ni òun náà. Kódà ó gbọ́rọ̀ lẹ́nu Imam Maliki, ó sì gbọ́ hadith lẹ́nu Ahmad bin Zaid, ó dẹ̀ bá Abdullahi bin Mubarak tó jẹ́ ìkan lára àwọn tàbíìn, ó bà lọ́wọ́. So bàbá Imam Bukhari kú nígbà tí Imam Bukhari wà ní kékeré, màmá rẹ̀ ló mójútó, ló tọ́ dàgbà. Àfáà Gunjar, Muhammad bin Ahmad Gunjar, tó jẹ́ àfáà tó kọ tírà Tarihu Bukhara. So ó ń sọ àti àwọn mìíràn tún gba ìgbà wáyẹn wá pé Imam Bukhari nígbà tó fi wà ní kékeré ojú rẹ̀ fọ́. Wọ́n bí Imam Bukhari lẹ́ni tó rí náà níbọ̀ ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ sí tí ò jẹ́ kó rí náà mọ́ nígbà tó fi wà ní kékeré, ó kéré gángbà yẹn. Ìyá rẹ̀ a máa wá bẹ́ lọ́hùn pé kọ́lọ́hùn kó dá ojú ọmọ òun padà. So wọ́n ní ìyá rẹ̀ wá sùn lọ́jọ́ kan, ó wá lálàá orí Ànábì Ibrahim alayhi salam. Ànábì Ibrahim wá sọ fún lójú oorun pé Ọlọ́run bá ti dá ojú ọmọ rẹ̀ padà ọlọ́dà nítorí àdúrà rẹ̀ tó pọ̀. Ṣùgbọ́n tí ìyá dìde, ó wá lọ wo Imam Bukhari, ó dẹ̀ rí pé Ọlọ́run bá ti dá ojú rẹ̀ padà lóòótọ́, Imam Bukhari ó ti rí náà padà. Talabuhu lil ilmi, bí Imam Bukhari bó ṣe wá ìmọ̀. Imam Bukhari ó há Kùránì nígbà tó wà lọ́mọ ọdún 6. Ni Imam Bukhari wà lọ́mọ ọdún 6 ló ti há al-Qur'an. Àfáà Muhammad bin Abi Hatim ar-Razi, ìkan lára àwọn ọmọ kí Imam Bukhari tó dẹ̀ tún súnmọ́ Imam Bukhari dáadáa, tó jẹ́ pé gbogbo ó jẹ́ akẹgbẹ́ Imam Bukhari, ó dẹ̀ jẹ́ ọmọ kí rẹ̀, wọ́n jọ máa ń lọ ọ̀pọ̀lọpọ̀ ibi tó máa ń lọ káàkiri ni, ó máa ń wá pẹ̀lú Imam Bukhari lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní Imam Bukhari sọ pé Ọlọ́run ọba ó fi ìmọ̀ hadith, ìmọ̀ ha hadith sórí, Ọlọ́run ọba ó gbòun lẹ́bùn rẹ̀, ó sàwọn lẹ́sà rẹ̀ láti ìgbà tóun ti wà ní kutab ní àwọn ilé kéwú tó ti máa ń kọ́ Kùránì, táwọn kékeré máa ń kọ́ Kùránì yẹn, lọ́lọ́run ọba ti fi ṣèrọ̀rùn fún un, ló ti bùn lẹ́bùn pé kó máa ha hadith náà tóun fi wà ní ọmọ ọdún, tóun ti wà níbi ọmọ ọdún 10 ló ti máa ha hadith. So nígbà tó ń wá kúrò ní kutab, tó ń kúrò nílé kéwú alákọ̀ọ́bẹ̀rẹ̀ àwọn ọmọ kékeré tó máa ń kọ́ Al-Kùránì yẹn, so òun wá lọ sí, òun máa wá ń lọ káàkiri sọ́dọ̀ àwọn àfa aládìs. Ẹgẹ nínú àwọn tó máa ń lọ sọ́dọ̀ wọn gbà yẹn ni àfa ad-Dakhili, ó lóun máa ń lọ jókòó, máa ń gbọ́ hadith àti àwọn àfa mìíràn yàtọ̀ sí àfa tá a dárúkọ yẹn. So olóhùn wá wà ní ìjókòó àfa ad-Dakhili lọ́jọ́ kan. Àfa yẹn wá ń ka hadith fún àwọn ọmọ kéwù rẹ̀ tí Imam Bukhari náà ló dẹ̀ wà níbẹ̀, ó jẹ́ kan lára àwọn tí àfa ń ka hadith fún lọ́jọ́ náà lọ. Ó ní àfa wa ka isnadu kan, ó ń sọ bẹ́ẹ̀ pé Sufyan an Abi Zubair an Ibrahim. Imam Bukhari ló wá sọ fún wa pé no, kò ń ṣe Abu Zubair an Ibrahim, torí pé Abu Zubair kò gba hadith wa látọ̀dọ̀ Ibrahim. Ó ní àfa wa jágbe mọ́ òun bọ̀, òun wá sọ fún àfa pé bọ̀, ẹ lè lọ wo aslu tíra yín, aslu kìtàbù yín, torí àwọn àfa hadith tó bá kọ hadith, tó bá hadith sórí, wọ́n tún máa ní aslu tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n kọ hadith yẹn sí, torí tí mistake bá fẹ́ wáyé wọ́n lè padà síbi aslu yẹn. So ó ní àfa wa wọlé lọ, ó lọ wo aslu. Bàtà wa jáde padà, ó wá béèrè lọ́wọ́ wọn pé ó dà, bàtà ní kò ń ṣe bí mo ṣe ká yẹn, báwo ló ṣe yẹ kó rí? Imam Bukhari ló wá sọ fún pé Zubairu ni ani Ibrahim, pé kò ń ṣe Abu Zubairu, kò Zubairu ló Zubairu ló yẹ kó jẹ́. Ó ní sọ àfa wa tún tíra rẹ̀ sí, so wá sọ pé òótọ́ ni ọmọ yìí sọ.
Tabawo wá rí pé Imam Bukhari wà lọ́dún 10 ló ti ń correct àwọn àgbà àfà nínú hadith, níbi tí Ọlọ́run bá sa Imam Bukhari ní ẹ̀sàdé. So nígbà tí Imam Bukhari tó pé ọmọ 16 years, ó ti há tíra Ibn Abdullahi ibn Mubarak, ó dẹ̀ ti há tíra Waki' ibn al-Jarrah. So àfa aládìsí ńlá ní Iraq ní Waki', ó ti há tíra àwọn méjèèjì yìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ti tún mọ ọ̀pọ̀lọpọ̀ àráwò àwọn mazahibu nínú àwọn àfa onífíkìú. Nígbà tó fi wà lọ́mọ 16 years, ó ti mọ gbogbo àwọn kan tá a sọ yìí. So nígbà tó wà ní 16 years yìí, lẹ́yìn ìgbà yẹn, ó ní òun wá, ìgbà yẹn ló ṣe hajj pẹ̀lú ìyá rẹ̀ àti ọmọ ìyá rẹ̀. So ìgbà tí wọ́n lọ sí hajj nígbà yẹn, nígbà tó ń parí hajj, ìyá rẹ̀ àti ọmọ ìyá rẹ̀ àwọn padà sí Bukhara, but Imam Bukhari dúró sí Maka, ó ń wá ìmọ̀ nípa hadith, ó ń kọ́ hadith káàkiri ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn àfà. So ìgbà tí Imam Bukhari pé ọmọ 18 years, nígbà yẹn ló ṣe tíra tá a mọ̀ sí tíra tó ń pè ní Kọ̀dọ́yà Sahaba wa Tabi'in. Imam Bukhari ṣe tíra yẹn nígbà yẹn. Bẹ́ẹ̀ ló lè ṣe tíra at-Tarikh nígbà yẹn. So tíra at-Tarikh tá à ń sọ tá ní Imam Bukhari kọ nígbà tó wà lọ́mọ 18 years, òun ni tíra tí ó kọ. Tíra yìí, ó kọ àwọn tíra yìí ní Maka ló ti kọ, ó wà ní Maka ló ti kọ àwọn tíra yẹn. So tíra yìí, tíra Tarikh yìí, òun ni Ishaq ibn Rahawayh tó jẹ́ àfa àgbà, àfa ńlá nípa hadith gbogbo yẹn gbà fún. Ó dẹ̀ jẹ́ kan lára àfa Bukhari. So ó mú tíra Tarikh yìí, ó wá mú lọ bá amiru tó wà ń gbà yẹn. Ó wá ń sọ fún amiru pé, "Ayyuhal amiru, ala urika sihran, ala urika sihran." Ó jẹ́ kí n fi idán kí n fi hàn ọ́. So Ishaq ibn Rahawayh, ó ń ròyìn tíra tí Imam Bukhari kọ nígbà tó wà ní ọmọ 18 years, ó ń ròyìn ẹ̀ pé idán ni. Tá a bá mọ bí àwọn tá à ń dakọ̀ rẹ̀ ṣe tó, òun la fi mọ pàtàkì Imam Bukhari, bó Imam Bukhari ṣe tó. Àwọn tá ní wọ́n ròyìn Imam Bukhari, tá a bá mọ báwọn gan ṣe tó, la fi mọ ìròyìn wo ni Imam Bukhari. Imam Bukhari tá à ń sọ yìí, kò ń sojú kan ló ti wá ìmọ̀, ó wá mọ̀ káàkiri káàkiri ni. Nínú àwọn ìlú tí Imam Bukhari tó dé tó wá ìmọ̀ lọ, ibẹ̀ ni Sham wà. Tá a bá ń sọ pé Sham, ìlú mẹ́rin ní jẹ́ Sham: Urdun táwọn tó ń pè ní Jordan, Syria, Lebanon àti Palestine. Àwọn ibẹ̀ yẹn, ibẹ̀ náà ń pè ní Sham nígbà náà lọ́hùn. Gbogbo ibẹ̀ ni Imam Bukhari wá ìmọ̀ dé. Imam Bukhari ó wá ìmọ̀ lọ sí Egypt. Imam Bukhari ó wá ìmọ̀ lọ sí Saudi, Imarat tí tá a mọ̀ sí Emirates lẹ́nìí, Kuwait, Oman, Qatar, Bahrain. Gbogbo àwọn ìlú ní Imam Bukhari ló wá ìmọ̀ hadith lọ. Baghdad, Kufa, àwọn ibi tó wà, àwọn yẹn wà ní Iraq lẹ́nìí. So Imam Bukhari rẹ̀ gba ìmọ̀ hadith nínú ìlú rẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ló wá ìmọ̀ hadith lọ sí Balakh, ìlú kan tó ń pè ní Balakh, ìlú yìí Afghanistan ló wà lẹ́nìí. Bẹ́ẹ̀ náà ló wá ìmọ̀ hadith lọ sí Maru. So ìlú yìí òun wà ní Turkmenistan lẹ́nìí. Ó dẹ̀ wá ìmọ̀ hadith lọ sí Naisabur, so Iran ní Naisabur wà lẹ́nìí. Bẹ́ẹ̀ ló wá ìmọ̀ hadith lọ sí ìlú tá a mọ̀ sí Roy, òun náà wà ní Iran lẹ́nìí. So gbogbo àwọn ìlú yìí ni Imam Bukhari wá ìmọ̀ hadith lọ. Ẹ wo nígbà náà lọ́hùn, kò sí mọ́tò, kò sí bàálù. Ẹ wo ìgbìyànjú tí Imam Bukhari ṣe tó fi wá hadith káàkiri gbogbo ìlú tó àwọn ìlú tá a dárúkọ yìí. Nínú bí ìgbìyànjú Imam Bukhari ṣe tó, àáfàá Muhammad ibn Abi Hatim tá a sọ pé ó máa ń wà pẹ̀lú Imam Bukhari gbogbo ìgbà yìí, ó ń sọ, ó ní òun máa ń wá tó ń bá wà ní ìrìn àjò, táwọn bá ṣe ìrìn àjò pẹ̀lú Imam Bukhari, ó láwọn àjọ máa ń wà nílé kan náà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní òun máa ń rí Imam Bukhari tó wọ́n pé lóru òru kan táwọn bá sùn, Imam Bukhari máa ń dìde tó ìgbà 15 to 20 times, tí ó máa taná, tí ó máa tún àwọn kankan sí nínú àwọn tírà rẹ̀. Bóyá ó tún rántí àwọn àdísì mi tó fẹ́ kọ kalẹ̀ ni yóò kọ kalẹ̀, bóyá ẹbì kan ló yẹ kó fi kankan sínú àdísì ni yóò tún lọ kọ, yóò pàdé, yóò tún sùn padà, yóò tún dìde, yóò tún sùn, yóò tún dìde, 15 to 20 times lóru ọjọ́ kan péré. So bí Imam Bukhari ṣe ń ṣe, bó ṣe lo gbogbo gbèsè ayé rẹ̀ ní gbogbo gbèsè ayé rẹ̀ pátápátá, hadith Anabi wa Muhammad ló fi sìn. Bẹ́ẹ̀ náà ni Muhammad bin Abu Hatim tún sọ pé ó ní Imam Bukhari ní òun máa ń rí tó bí 500 dirham lóṣù. Ó ní gbogbo owó yìí, orí ìmọ̀ wá ìmọ̀ nípa hadith lòun máa ń ná gbogbo owó yẹn sí. Ẹ wá rí nípa Imam Bukhari, nípa bọ́lọ́run ṣe sàlẹ́sà, bọ́lọ́run ṣe fún un ní agbára ìmọ̀ ha nǹkan sórí, bí memory rẹ̀ bó ṣe strong tó. So gbogbo àwọn àfáà ló jẹ́rìí sí. Imam Bukhari ó há ọ̀pọ̀lọpọ̀ hadith. Imam Bukhari ó há 100,000 hadith sahih, ó dẹ̀ ha 200,000 hadith tí ò lálàáfíà. Bẹ́ẹ̀ ni Imam Bukhari, tíra sọ Bukhari rẹ̀ yẹn, ó sa àwọn èyí tó kó sínú tíra yẹn, ó sàjọ nínú 600,000 hadith tó há sórí. Ó rọra fa àwọn yẹn yọ, àwọn èyí tó lálàáfíà jù òun ló kójọ sínú tíra sahih rẹ̀ yẹn. Eléyìí ó lè jẹ́ ẹlòmíì lójú pé bóòlù yẹn ṣe hadith tó pọ̀ tó báyìí. Àkọ́kọ́ náà, hadith tá à ń sọ yìí kò ń ṣe hadith Ànábì wa Muhammad nìkan. Lára ẹ̀ ní ọ̀rọ̀ àkúwàlù sọ̀hábà, ọ̀rọ̀ àwọn sọ̀hábà, ọ̀rọ̀ àwọn tàbíùn, ọ̀rọ̀ àwọn àtibáwò tàbíùn. So gbogbo ọ̀rọ̀ wọn náà, gbogbo iná náà kójọpọ̀ tó ń pè ní hadith. And then nígbà míì, hadith kan ó lè ní isnad bíi 10. So hadith yìí náà, hadith ẹyọ kan ní bọ̀ isnad 10 ló ní, hadith 10 la máa kà á sí báyìí. So gbogbo nǹkan tó jẹ́ kí ó ń ka àwọn hadith yẹn pọ̀ nìyẹn. Káfíìmọ̀ bí agbára ìhá nǹkan ṣe lágbá bó ṣe tó lọ́dọ̀ Imam Bukhari. So Imam Bukhari, nínú gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ní isnadu ni, ọ̀rọ̀ tó lálàáfíà ni ò tí wọ́n gba ìgbà wa rẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn àfa aládìs, gbogbo àwọn àfa náà kójọ sínú tírà wọn láti wà tó ti kójọ láti bí 120 years sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ. So táwọn àfa àti kò sẹ́ni kankan tó takò àwọn ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ yìí irọ́ ni àbí kò lálàáfíà, kò sẹ́ni tó takò. Imam Bukhari lọ sí Baghdad, ìlú tó wà, ìlú kan ní Iraq ní ìgbà kan. So gbà tí gbogbo àwọn afá aládìsí Iraq wa, afá aládìsí Baghdad gbọ́ pé Imam Bukhari ń bọ̀, so wọ́n kóra wọn jọ, wọ́n kó gbogbo àwọn aráàlú jọ, wọ́n á lọ pàdé Imam Bukhari ní ibì kan. So wọ́n fẹ́ ṣe test fún Imam Bukhari, wọ́n fẹ́ fi wò ó ṣé bí wọ́n ṣe ń ròyìn náà lórí. Wọ́n kó 100 hadith jọ, wọ́n pín 100 hadith, wọ́n pín fún àwọn èèyàn 10, wọ́n pín fún wọn ní mẹ́wàá mẹ́wàá. Wọ́n wá mú àwọn hadith yẹn, wọ́n wá dojú ẹ̀rú ìsinádù ẹ̀, wọ́n tìbọnú ara wọn, gbé sinadu eléyìí, wọ́n gbé fún eléyìí, wọ́n gbé sinadu eléyìí, wọ́n gbé fún eléyìí, wọ́n á pín fún àwọn 10 báyìí. So àwọn 10 yẹn, wọ́n jáde lọ́kọ̀ọ̀kan, wọ́n á ń ka hadith yẹn fún Imam Bukhari. Wọ́n wá béèrè pé kí ni ìdájọ́ hadith yẹn. Tí eléyìí tó bá ti ka hadith aláwọ̀kọ́, tó bá béèrè lọ́wọ́ Imam Bukhari, Imam Bukhari sọ pé la àrífò, mi ò mọ̀. Tó bá tó ka hadith kejì, Imam Bukhari ó ní mi ò mọ̀, títí tí tó fi wá ka gbogbo hadith yẹn lórí, tó fi ka hadith yẹn lórí 10, tẹni alákọ̀ọ́kọ́ fi parí, ẹni ẹlẹ́ẹ̀kejì náà ka tiẹ̀ bẹ́ẹ̀, ẹni ẹlẹ́ẹ̀kẹ́ tó fi wá lórí ẹni ẹlẹ́ẹ̀kẹwàá. So Imam Bukhari kan sọ fún wọn pé mi ò mọ̀, mi ò mọ̀ náà ni. So gbà tó wá ka hadith yẹn tán, so Imam Bukhari wá bẹ́ẹ̀ látọ̀dọ̀ ẹni alákọ̀ọ́kọ́, wá ń sọ fún wọn pé bọ̀ hadith tí wọ́n ka, hadith alákọ̀ọ́kọ́ tó kà báyìí, tó kà báyìí, báyìí ló ṣe kà, báyìí ló ṣe kà bọ̀, báyìí ló yẹ kó rí. Hadith ẹlẹ́ẹ̀kejì tó kà, báyìí ló ṣe kà, báyìí ló ṣe kà bọ̀, báyìí ló yẹ kó rí. Ó wá síbẹ̀ tó fi dé gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá, tó fi wá ka 100 hadith, ó wá dá padà sí bó ṣe yẹ kó wà. Ibn Hajar al-Asqalani wá ń sọ pé kò tí ẹ̀jọ̀ lójú tá a bá ní Imam Bukhari ó ka àwọn hadith yẹn, ó dẹ̀ ó correct àwọn hadith yẹn kí báyìí ló yẹ kó rí. Bọ́n tó jọ lójú ni pé for the first time tó gbọ́ ọ̀rọ̀ àwọn hadith yẹn, bá ṣe ti hadith yẹn bọnú ara wọn, ó dẹ̀ ti há gbogbo bá ṣe ti bọnú ara wọn yẹn, ó wá ń kà padà pé ìwọ sọ báyìí bọ̀, báyìí ló yẹ kó rí, ìwọ sọ báyìí, báyìí ló yẹ kó rí. Tá a bá wú ọ̀rọ̀ yìí, á rí i pé káwa náà ká imagine báwo ni ìhá nǹkan, báwo ni memory ẹnìyẹn bó ṣe strong tó, báwo ló ṣe lè há nǹkan tó. So kò ní jẹ́ kí gbogbo ohun tó bá ń sọ nípa rẹ̀ kó jọ wá lójú. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfáà, àwọn akẹgbẹ́ Imam Bukhari àti àwọn tó jẹ́ àwọn àfáà rẹ̀, gbogbo wọn náà yìn, gbogbo wọn náà sọ̀rọ̀ Imam Bukhari pátápátá. Nínú ẹ̀yìn nínú ọ̀rọ̀ tí àwọn àfáà sọ nípa Imam Bukhari, bá kákàrọ̀ra sọ díẹ̀ ńbẹ̀. Nínú ẹ̀ ni pé wọ́n ń pe àfáà kan ní Hashid ibn Ismail. Ìyẹn lára àwọn akẹgbẹ́ Imam Bukhari ní ìyẹn wà. Ó ní àwọn máa ń lọ sí agbo hadith níbi majlisu ẹ̀kọ́, majlisu hadith. Ó ní sọ gbogbo àwọn máa kọ nǹkan táwọn afábá ti ń ka hadith fáwọn. Ó ní bọ̀ Imam Bukhari ò kí ń kọ. Ó ní sọ owó adíjọ́ kan, ó ní gbogbo àwọn sáwọn sọ pé kí ló dé tí wò kọ́ nǹkan kan? Ó ní Imam Bukhari wá ní ọ̀dà wàhálà yẹn tiẹ̀ wá pọ̀ jù lórí pé mi ò kọ nǹkan yìí. Imam Bukhari wá ní káwọn kó gbogbo hadith tí àwọn kọ wá. So ó ládìsí yẹn á lọ bí 15,000. Ó ní sọ Imam Bukhari dẹ̀ ń ka gbogbo hadith 15,000 yẹn táwọn jọ gbọ́ níjòkó yẹn, ó dẹ̀ ń ka gbogbo ẹ̀ lórí. Ó láwọn dẹ̀ gbé tíra wọn lọ́wọ́, àwọn ń wò. Ó ní kódà débi pé àwọn tí wọ́n ń correct àwọn nǹkan míì pé táwọn ò kọ́ dáadáa nígbà táwọn fi ń kọ́ láti bí hifzu Imam Bukhari, láti bí hadith tó ń há sórí. Eléyìí tá ń sọ, Imam Bukhari kọ́ ló sọ o. Àwọn èèyàn, àwọn tó jọ sẹ̀mí, àwọn ni wọ́n ń sọ, wọ́n ń ròyìn àwọn nǹkan yẹn fún wa. Nínú rẹ̀ náà bákan náà, ó ní pé ìmáàmù ńlá, ìmáàmù Az-Zuhri, Abu Mus'ab Az-Zuhri. So ìmáàmù Zuhri tá ń sọ yìí, ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ìmáàmù Malik. So ìmáàmù Zuhri ó wá ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Ó ní Ismail, Muhammad ibn Ismail al-Bukhari and Imam Bukhari afqahu indana wa absar bil hadith min Ahmad ibn Hanbali. Ó ní Imam Bukhari lọ́dọ̀ tàwọn o, ó ma hadith, kódà ó tún ma fíkì ju Imam Ahmad ibn Hanbali lọ. Tó nígbà tó sọ yẹn nìkan wá sọ fún pé jawaz al-had, ó ti tayọ àlẹ́ èyí tó sọ yìí pọ̀. Imam Zuhri wá ń dẹ́ni yẹn lóhùn pé wọ́n tó ní mo tayọ àlà, law adrakta Malikan wa nazarta ila wajhihi wa wajhi Muhammad ibn Ismail la qulta kilahuma wahid. Wọ́n sọ fẹ́ yẹn pé kálọ̀ ó bá bá Imam Malik ni, tó sì wojú Imam Malik, tó wá wojú Buhari, ó bá wọ́n náà mọ̀ pé àwọn méjì yìí bákan ni wọ́n yàtọ̀ fúnra wọn nínú hadith àti fíkìú, nínú àgbọ́yé hadith àti fíkìú. Àwọn béèrè lọ́wọ́ Qutaybah ibn Sa'id. Àwọn kan wá béèrè ìbéèrè lọ́wọ́ Qutaybah ibn Sa'id lọ́jọ́ kan. So bí tó tí wọ́n béèrè bẹ́ẹ̀ ni Imam Bukhari wọlé. Bí Imam Bukhari ṣe wọlé, Qutaybah ibn Sa'id wọ́n sọ fún àwọn tó wá béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n sọ fún wọn pé haza Ahmad ibn Hanbali wa Ishaq ibn Rahawayh wa Ali ibn al-Madini qad saqahumullahu ilayka wa ashara ila al-Bukhari. So bí Imam Bukhari ṣe wọlé, wọ́n sọ fún tó wá béèrè pé Ahmad ibn Hanbali ló ti dé yìí o, Ishaq ibn Rahawayh ló ti dé yìí o, Ali ibn Madini ló ti dé yìí, gbogbo tó wá fẹ́ béèrè máa béèrè lọ́wọ́ wọn. Ó ń fi Imam Bukhari nìkan ó fi ń wé gbogbo àwọn àfa ńláńlá mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹni tó bá mọ àwọn àwo là ń dàpọ̀ yìí, òun ni ó mọ bí báwo ni Imam Bukhari báwo ló ṣe tó. So Qutayba ibn Sa'id yìí náà, òun náà ló tún sọ bákan náà. Ó ń sọ fún àwọn èèyàn, ó ní nazartu fil hadith wa nazartu fil ra'yi wa jalastu al-fuqaha wa zuhada wal ubad fama ra'aytu munzu aqaltu misla Muhammad ibn Ismail. Ó ní mo ti bá wọn èèyàn ṣe, mo bá wọn afáládìsí ṣe, mo bá wọn afọ́n fíkìú ṣe, mo bá wọn olùsílọ́hún ṣe. Ó ní mi ò ríru Imam Bukhari yìí, mi ò ríru Imam Bukhari, mi ò ríru ẹ̀rí. So ẹ̀yìn àwọn àfáà tí wọ́n sẹ̀mí lásìkò Imam Bukhari, gbogbo táwọn àtàwọn tó jẹ́ àwọn àfáà rẹ̀, gbogbo tí wọ́n sọ nípa rẹ̀, òun ni gbogbo àwọn nǹkan tí à ń kà fún àyí ká fi mọ bí Imam Bukhari bó ṣe tó, bọ́lá bá ṣe sálẹ́sà tó, òun ni gbogbo àwọn nǹkan tí à ń kà yìí. Nínú nǹkan mi tó tún fi bí Imam Bukhari bó ṣe tó, bó ṣe tó fi ń rinlẹ̀. Imam Bukhari ó sọ, òun ló sọ ọ̀rọ̀ yìí wọ́n gbà wá lọ́dọ̀ rẹ̀. Ó lóun wọlé tọ̀ Al-Humaydi lọ́jọ́ kan, ìkan lára àwọn afá rẹ̀ ni. Ó lóun dẹ̀ wà lọ́mọ 18 years nígbà yẹn. Ó ní so ó ní àríyànjiyàn kan wọ́n ṣe láàrin Humaydi àti ẹnìkan nínú àwọn afá aládìsí náà. Ó ní bí Humaydi ṣe wá rí, bí Al-Humaydi ṣe wá rí òun, ó ló wá nítọ̀ ẹni tí ó sòpin láàrin àwọn ti dé, tí ó dáyé láàrin àwọn ti dé. Ó ní so òun wá, àwọn méjì wá sọ̀ntán jiyàn lé lórí fóun. Ó lóun wá, òun sáà ṣàlàyé fún pé Al-Humaydi ló right. Afa Bukhari ni Humaydi jẹ́ o. Bákan náà ni afa wa Hashid ibn Ismail ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó lóun rí Ishaq ibn Rahawayhi tó jókòó lórí mímbà níjọ́ kan. So Imam Bukhari wá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ishaq ibn Rahawayhi tó jẹ́ àfa Bukhari, ó ló wá ń ka hadith. Ó ní so gbà tó ń ka hadith yẹn, fa ankara Muhammad. So Muhammad, Imam Bukhari sàwá ó sàtakò pé náà àkòrí báyẹn. Ó ní so lójú ẹsẹ̀ ń bẹ̀yẹn náà ni Ishaq ibn Rahawayhi ó dẹ̀ pa ní tí Imam Bukhari sọ, bí Imam Bukhari ṣe lórí yẹn, ó dẹ̀ gbà wọlé bẹ́ẹ̀ náà. So kò tiẹ̀ ó ti toró ó bó ṣe ń bí tó ti trust Imam Bukhari tó dé, tó dẹ̀ mọ ìsàtọ́lọ́ ń sà tọ́rọ́ mọ́ kéwù rẹ ni. Ó wá ń sọ fún wọn, Ishaq ibn Rahawayhi wá ń sọ fún àwọn èèyàn ń bẹ̀yẹn pé ya ma'shara ashabil hadith unzuru ila hadha shab waktubu anhu fa innahu law kana fi zaman al-Hasan bin Abi al-Hasan al-Basri lahtaja ilayhi lima'rifatihi bil hadith wa fiqhihi. Ó ní ó wá ń sọ fún àwọn èèyàn pé ẹ wo ọmọ ṣáàbù yìí, ọmọ ọ̀dọ́ yìí, ọ̀dọ́kùnrin yìí, ẹ lọ́ máa kọ àdìsí lọ́dọ̀ rẹ̀ o, torí pé ká ní pé àsìkò Al-Hasan al-Basri ni Imam Bukhari yìí wà ní, Hasan al-Basri ò bá ní bùkátà lọ sọ́dọ̀ Imam Bukhari láti lọ máa béèrè nípa hadith àti fíkì lọ́wọ́ Imam Bukhari níbi tí Ọlọ́run sa Imam Bukhari ní ẹ̀sàdé. Ẹ̀rí nípa kíyàn ní adab, kíyàn ní tẹríba, so Imam Bukhari ó gboyè ń bẹ̀. Tá bá lọ wo àwọn ọ̀rọ̀ tí Imam Bukhari máa ń sọ nípa àtẹ̀jìrí tó wá fẹ́ jà rọ́hàyàn, Àwọn ọ̀rọ̀ yẹn wọ́n wà khafifu jiddan. So Imam Bukhari bí nǹkan tí kan máa ń sọ ni pé sakatu anhu fihi nazar tarakuhu. So kò ń mú àwọn alifásù tó le, kò ń mú wọn wá. Ibi nǹkan tó bá fẹ́ ẹ̀ lérí ó kéré nígbà tó bá sọ pé kazab aw wadán, tí ó bá sọ yẹn gan, tí ká máa ń sọ ni pé kazabahu fulanu aw ramahu fulanu bil kazbi. So gbogbo nǹkan tí ó máa ń sọ nìyẹn. Ẹ wá rí Imam Bukhari, ó kọ tírà tó pọ̀. Kò ń ṣe sọ Bukhari nìkan ní tírà tó kọ. Nínú àwọn tírà tí Imam Bukhari kọ, òun ni al-Adabu al-Mufrad, at-Tarikh al-Kabir, at-Tarikh al-Awsat, at-Tarikh al-Saghir. Abẹ́nà tírà kan tá a mọ̀ tírà Khalqu Af'al al-Ibad, Kitabu Du'afa, Raful Yadayni fi Salat, al-Qira'atu Khalf al-Imam, Birrul Walidayn, al-Jami' al-Kabir. So gbogbo àwọn yẹn kọ́lá ń kọ yà, àwọn orúkọ tírà tí Imam Bukhari kọ ni wọ́n, àwọn tírà tó kọ pọ̀. So ọ̀pọ̀lọpọ̀ tírà yìí ni ò tẹ̀ wá lọ́wọ́, tó jẹ́ pé a kà máa ń rí nínú tíra àwọn afáàtà máa ń rí fàásì ni pé nínú tíra Imam Bukhari sọ wáyé nínú tíra báyìí, tó pọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní àrímọ́lé ni. So nínú àwọn tíra tí Imam Bukhari kọ nìyẹn. Ẹ wá ní níparí, àwọn afá Imam Bukhari, Ibn Hajar ó pín àwọn afá tí Imam Bukhari tó gba àdìsọ lọ́wọ́, pín wọn sọ́nà márùn. Àwọn alákọ̀ọ́kọ́ ni àwọn tó jọ pé wọ́n gbọ́rọ̀ lẹ́nu àwọn tàbíùn. So àwọn ìpele kejì làwọn tó tún tẹ̀lé àwọn yẹn. Àwọn ìpele kẹta làwọn tó ń gbọ́rọ̀ lẹ́nu àwọn kìbáàrù àtibá ìtàbíyìn, gẹ́gẹ́ bí àwọn Imam Ahmad ibn Hanbali àti Ali ibn Madini, Yahya ibn Ma'in. So lára irú àwọn báyìí. Àwọn ìpele ẹlẹ́ẹ̀kẹrin, àwọn làwọn akẹgbẹ́ Imam Bukhari nínú ìmọ̀ hadith. So Imam Bukhari tó ń gba hadith lọ́rọ̀ àwọn náà. Àwọn ìpele karùn-ún ni àwọn tó jọ pé wọ́n jẹ́ àwọn ọmọ kéwì Imam Bukhari, bọ̀ Imam Bukhari tó gba hadith wa ní ọwọ́ wọn. So eléyìí ni ṣókí nípa ọ̀rọ̀ Imam Bukhari. Gbogbo ẹni tó bá tún fẹ́, gbogbo náà, ẹni tó bá tún fẹ́ mọ̀ ẹni tó pọ̀ jù nípa Imam Bukhari náà, a lè lọ wo tírà Hadiyu Sari tí Imam Ibn Hajar kọ, tó jẹ́ muqaddima Fathul Bari. So bí ká lọ wo Siyaru A'lami Nubala, so tí Imam Zahabi tó kọ, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kútùbù tarikh wa tarajum, kútùbù tarikh wa tarajum. So a máa rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ń bẹ̀. Hadha, wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.